Aláròye máa wí o.
Ọwọ́ tẹ ìyá àtọmọ níbi tí wọ́n ti fẹ́ẹ́ fọmọ ọlọ́mọ sóògùn owó nílẹ̀-Olùjì. Abilékọ kan tí wọ́n porúkọ rẹ̀ ní Maria àti ọmọ rẹ̀ Adéwálé lọ́wọ́ àwọn agbófinró ti tẹ̀ ní Ilé-Olùjì, èyí tó wà níjọba ìbílẹ̀ Ilé-Olùjì Òkè-Igbó, níbi tí wọ́n ti fẹ́ẹ́ fi ọmọkùnrin ẹni ọdún 10 kan sóògùn owó, ìyẹn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 27 oṣù kejìlá ọdún 2025 tó kọjá. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àbáyọ̀mí Jimoh, ló fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tó fi ránṣẹ́ sáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 3 oṣù kínní ọdún 2026. Maria tó ti tó bíi ọmọ ọdún 68 ló gbìmọ̀-pọ̀ pẹ̀lú Adéwálé ọmọ rẹ̀ ẹni ọdún 28 láti lọ́ọ́ bẹ babaláwo kan lọ́wẹ̀ láti bá wọn fi ọmọdékùnrin tá a forúkọ bò láṣìírí náà ṣe oògùn owó. Àbáyọ̀mí ní lọ́gán táwọn èèyàn kan ti fi ìṣẹ̀lẹ̀ yìí tó àwọn ẹ̀ṣọ́ aláàbò tó wà ní Ilé-Olùjì létí ni wọ́n ti mórí lé agbègbè ibẹ̀. Ó ní àwọn ọlọ́pàá ni wọ́n dóòlà ẹ̀mí ọmọkùnrin yìí tí wọ́n sì tètè gbé e lọ sílé ìwòsàn kan níbi tó ti ń gba ìtọ́jú lọ́wọ́ báyìí. Ó ní àwọn ti fi páńpẹ́ òfin gbé ìyá àti ọmọ náà kí wọ́n lè wáá ṣàlàyé ohun tí wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wàrú ọwọ́. Àwọn afurasí méjèèjì yìí kò kúkú parọ́ lásìkò tí wọ́n ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní tẹ̀sán. Wọn ní lóòótọ́ làwọn fẹ́ẹ́ di olówó òjijì nípa fífi ọmọ ọlọ́mọ gún ọṣẹ. Àbáyọ̀mí ni àwọn tí ń ṣètò bí àwọn afurasí méjèèjì yóò ṣe fojú balẹ̀-ẹjọ́ lẹ́yìn tí ìwádìí bá parí. Bákan náà ló tún pàrọwà fáwọn òbí láti jẹ́ àwòkọ́ṣe rere fún àwọn ọmọ wọn kí wọ́n sì jáwọ́ nínú gbígbà wọ́n níyànjú láti di olówó òjijì. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.